Àlọ́ wa tá a bẹ̀rẹ̀ níjèlò, àlọ́ ìjàpá, asín àti ọ̀kẹ́rẹ́, òun náà la ṣì ń tẹ̀síwájú nínú ẹ̀ o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìjàpá dípò kó là wọ́n ní tùbí nùbí, ó wá ń là wọ́n ní ìlà akọ. Igi tó gbé lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní kóbo asín. Tó bá na ọ̀kẹ́rẹ́ ní igi ẹyọ kan, á kó bíi mẹ́sàn-án mẹ́wàá, á máa kóbo asín. Asín wá kíyèsí wípé kíní yẹn ń dùn òun gidi, ó nà gidi ju bọ́kẹ̀rẹ́ tún ṣe ń nà lọ. Ó kàn fọ̀kẹ́rẹ́ sílẹ̀ ni. Ó bá gbé eyín lé imú ìjàpá. Tí mo bá ti ń kọrin báyìí, kẹ́ ẹ máa sọ pé jó mi jó, asín tó ń tọ̀kẹ́rẹ́, asín tó ń tọ̀kẹ́rẹ́, ìjà wọn jọ ń jà, ìjà wọn jọ ń jà, àwò mi ń bẹ lọ́jà, ìjàre mo wá là, asín bá fi mí nínú jẹ́, ẹ̀gbà mi lọ́wọ́ rẹ̀, ẹ̀gbà mi lọ́wọ́ rẹ̀, àwò mi ń bẹ lọ́jà, àwò mi ń bẹ lọ́jà, àwò mi ń bẹ lọ́jà. Asín ò dáhùn o, gbogbo ayé bí asín tì. Asín ò dáhùn, ó gbé eyín lé imú ìjàpá, ó rí i pé òun gé ní imú, ẹ̀jẹ̀ wá ń kọ́ sòrò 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 sílẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìgbà tó tó gé ìjàpá ní imú jẹ tó bọ́ sí lẹ́nu pátápátá ló tó fi ìjàpá sílẹ̀. Ẹ̀yin èwe, kí ni àlọ́ ìkọ́ wa gan-an o? Kí ni àlọ́ ìkọ́ wa o?
Léèwé mímọ́ o.
Ó yá, sọ fún wa, ìyanu Olúwa.
Ó gba pé ká máa ṣe ìlara.
Ó kọ́ wa ká má máa ṣe ìlara. Ta ló ṣe ìlara?
Ọ̀kẹ́rẹ́.
Ọ̀kẹ́rẹ́ ṣe, ọ̀kẹ́rẹ́ àti ta ni?
Asín.
Ọ̀kẹ́rẹ́ ṣe ìlara asín. Kí ló tún kọ́ wa o? Ẹ́síbà, sọ fún wa.
Ó kọ́ wa pé ká má máa ja ìjà akọ.
Ká má máa la ìlà akọ. Tá a bá ń la ìjà, ká rí wípé a là wọ́n ní ìtùbí ìnùbí, kì í ṣe ká wá gbè sẹ́yìn ẹnìkan, ká dúró sẹ́yìn ẹnìkan, ká wá mú ẹnì kejì, ká wá mú lọ́wọ́. Òun ló kó bá ìjàpá. Láti ìgbà yìí lọ ní imú ìjàpá ló ti ṣe kí ni o, ló ti kù kàn ń bó. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Nítorí ìdí èyí, gbogbo ibi tẹ́ bá ti rí fídíò Culture by Adé Ànádé, ẹ like, ẹ comment, ẹ follow, paríparí ẹ, ẹ share iṣẹ́ wa kó gòkè. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral.
Ó dàbọ̀.